Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ ní wo ibi tí ẹ bá wà. Orúkọ mi ni Blessing láti iléeṣẹ́ Yorùbá Lesson. Ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Gbára Wa Níyànjú. Àwọn àgbà máa ń sọ wípé kò sóhun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Wọ́n dẹ̀ tún máa ń sọ wípé kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Nígbà míì, nǹkan lè ṣẹlẹ̀ sí wa láyé ká máa rò pé, ah, ìṣòro yìí máa tóbi, kò sí bí mo ṣe fẹ́ là á kọjá. Kẹ́ ẹ tó wà, wọ́n ti la ìṣòro yẹn kọjá. Lẹ́yìn yín, wọ́n dẹ̀ sì là kọjá torí pé kí ni? Kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Gbogbo ìṣòro tó bá ṣẹlẹ̀ sí wa láyé, ẹ lè gbàgbọ́ pé ó ti ṣẹlẹ̀ sẹ́lòmíì rí. Tẹ́ bá ti nígbàgbọ́ nínú ọkàn yín, tẹ́ bá dẹ̀ ní ìrètí pé nǹkan tẹ́ ń dojúkọ yìí ó máa dópin lọ́jọ́ kan, ó dẹ̀ máa dópin. Mo mọ̀ pé mo kàn ń sọ̀rọ̀ ni, ṣùgbọ́n tẹ́ bá ronú pẹ̀ kí la gbọ́ rí, ẹ máa gbọ́ ìtàn kan ìgbà míì, ẹ ní ẹ̀hẹ́n, àṣé nǹkan báyìí ń ṣẹlẹ̀ láyé. Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ nírètí, kẹ́ ẹ gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, ìṣòro tẹ́ ń dojúkọ yìí ó lópin, ó dẹ̀ máa wá sópin níjọ́ kan. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run, kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Tí nǹkan yẹn bá ń bọ̀, tẹ́ ń wò báyìí, tẹ́ ń rò pé níbo ló máa dé, báwo ló ṣe máa ṣẹlẹ̀, báwo mo ṣe máa ṣe, ẹ máa ṣe náà ni. Ẹ ṣáà gbàgbọ́ nínú ọkàn yín pé ó ṣeé ṣe, ó dẹ̀ máa ṣeé ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gba àwọn èèyàn níyànjú nínú comment section. Ẹ ṣáà bá mi kọ nǹkan ṣókí fún wọn láti gbà wọ́n níyànjú lọ́jọ́ yìí. Ẹ ṣé gan-an, ó dàbọ̀.